Bíi wákàtí mélòó gangan ló tọ́ sí ọkùnrin láti ṣe lórí obìnrin? Ṣé wákàtí àbí ìṣẹ́jú mélòó?
Wákàtí gangan ti pọ̀ jù.
Ó yá, ẹ bá mi tún sọ.
Wákàtí kan ti pọ̀ jù. Gbogbo ohun tó dáa ní pé èèyàn máa pé èèyàn fẹ́ enjoy ìgbádùn kéèyàn knack obìnrin. Gbogbo tó dáa jù àní tó bá ti ṣe fún wákàtí ní àbí ìṣẹ́jú 10, ìṣẹ́jú 10 yẹn ó ti tó o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé wọ́n máa ń para wọn lápasára ni tó bá ti pọ̀ jù. Orúkọ mi ni Olúwafẹ́yìkúnmi Ọmọgbẹ̀yìnwá Bello.
Ẹ mo gbọ́rọ̀ kan ni bẹ́ẹ̀, mo dẹ̀ mọ̀ pé ẹni tó mọ̀ nípa ìbálòpọ̀, tó mọ̀ nípa knacking dáadáa ni ẹ́. Now, ń gbọ́, ṣé òótọ́ ni pé ọkùnrin lè ní stroke lórí obìnrin?
Bẹ́ẹ̀ ni, torí pé oríṣiríṣi ọ̀nà. Tá a bá rí ọkùnrin tó like láti máa knack dáadáa, ṣe understand, ẹlòmíín wà tó bá máa lo oríṣiríṣi oògùn láti fi knack obìnrin, láti ibẹ̀ lọ ó lè ní stroke. Ìdí ẹ̀ ṣe stroke nìkan, ìkan ìmí máa ń ní stroke, ìmí á ní àrùn ẹ̀yìn, kẹ́yìn máa gé ọkùnrin láì tí tó age tó yẹ kó tó. Ìmí kò tó pé bí i 50, 70, 60 years, á ti ní problem pé inú egungun ń rò òun, ẹ̀yìn ń rò òun, òun ò kí lè ṣe dáadáa láti àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn nípa láti máa knack obìnrin, òun ló cause ẹ̀. Ó ní fún àpẹẹrẹ, ẹlòmíà ló fẹ́ lo tram, ìmí à ló fẹ́ lo àgbo, ìmí à lo oríṣiríṣi bí abijẹ́ kó mọ̀ ní, ìmí à lo jápátá, ìmí à lo anything, torí pé ó ṣàfẹ́ tẹ́ra ẹ̀ lọ́rùn pé ah, wákàtí 2 mo fẹ́ lò, wákàtí 3, wákàtí 4. Nípa ìta à ń sọ yìí, ẹ̀jẹ̀ a máa ń pe kíní kan tó máa ń wá láti ògùn láti ẹ̀yìn báyìí lọ sí ìsàlẹ̀ níbi tó bá ti ń nàkàrà wọn yẹn, kíní yẹn lè yẹ̀ at any time. Tó bá dẹ̀ ti yẹ̀, ó di pé bó ṣe ń ṣe, ẹlòmíà lóun fẹ́ ṣe doggy. Doggy máa ń fa stroke fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin torí wọn kì í mọ̀, àti fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń ní àrùn orókún. Àwọn aláwọ̀ fẹ́ ṣe doggy, doggy tẹ̀ ń ṣe tó yẹ pé ẹ̀yìn ni ẹ ti ń ṣe nìkan ẹ ti ń wá láti ibẹ̀ lọ. Bí wọ́n ṣe lómi ní ìsìn, àwọn náà òun fẹ́ ṣe knacking knacking, tó bá sí knack dé stage kan, ẹ̀yìn ló ti máa kọ́, máa rò ó, á máa rẹ̀ díẹ̀díẹ̀, á sáré wò pé àdí kí sáré gbé kinní yìí mu. Àwọn nǹkan yẹn, ó máa ń náwọn nǹkan tó máa ń ṣe lágọ̀ọ́ ara. Gbogbo nǹkan báyẹn kò yẹ fún ọkùnrin torí ọjọ́ alẹ́. Ìlú ìsìn báyìí gan, ó máa lọ́jọ́ alẹ́, ọjọ́ alẹ́ nìkan kan o. Kí ẹlòmíì tó pé 50 years, ó ti máa ń ní àrùn ẹ̀yìn, a máa complain pé orókún worry òun, ẹ̀yìn worry òun. Nǹkan tó fà á nìyẹn, torí pé knack knack tán knack ìṣẹ́jú 5, ìṣẹ́jú 6, normal normal kan ti dájú nínú ìgbádùn pé kéèyàn knack obìnrin. At least tó bá fi máa lò bí ìṣẹ́jú 5, 10, ó ti tó.
Ìṣẹ́jú 5 sí 10.
Bẹ́ẹ̀ ni.
Ẹ àwọn shift my kidney.
Oògùn tá à ń sọ nìyẹn, oògùn ló ń ṣiṣẹ́ lára ọ̀pọ̀lọpọ̀. Àwọn obìnrin náà máa ń lo oògùn yẹn o láti fẹ́ rò pé àwọn fẹ́ rò pé àwọn já onímọ̀ lóun fẹ́ jáde, iṣẹ́ tẹ́lẹ̀mí ń ṣe, tẹ́lẹ̀mí yàn láàyò nìyẹn. Òun náà lo oògùn pé kò ní fẹ́ kí ọkùnrin yẹn kó win òun. Ilé àwọn pé àárọ̀ ọkùnrin òyìn a máa pẹ́ à mo ti ń gbọ́mọ yẹn gbọ́mọ yẹn títí tí mo lè ṣẹ́jú 5, mo lè kò ṣe, mo lọ wákàtí 1, wákàtí 2, wákàtí 3, kò ṣe. Òun lóbìnrin náà kó tó dọjọ́ alẹ́, á níṣòro orókún àti ẹ̀yìn. Nídìí wọn tó bá fẹ́ dìde bí àti 50, tó bá fẹ́ dìde lásán, mo fẹ́ mú nǹkan, wọn arápálá rápálá kan tó mu ni. Wọ́n ti fi ọjọ́ àárọ̀ wọn, wọ́n ti fi para wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kì í mọ̀. Kì í ṣe ọkùnrin nìkan ló máa ń ní àrùn yẹn o. Obìnrin náà máa ń ní, torí àwọn obìnrin kan wà tẹ́ pé nínú ilé gan, kì í tẹ́ wa lọ́rùn níwọ̀nba kan tọkọ bá bá wa ṣe, wọ́n wá gbé lọ síta, àti ibẹ̀ lọ wọ́n lè rí àrùn yẹn. Àwọn tó máa ń pè ní àwọ̀ká kì í dédé ṣèyàn o. Ó máa ń wà fún pé ẹlòmíà ti lo rẹ̀ nílòkulò.
Ẹ bá mi bá wo.
Ẹlòmíà ti lo rẹ̀ nílòkulò ní àwọn àsìkò kan tí ò yẹ kó lò nípa ìbálòpọ̀ tá à ń sọ, nípa knacking tá à ń sọ. Tó bá ti wọ́n knack ẹ̀ ní time to time, ṣé ẹ sáà èmi àní àárọ̀ o, tó bá sì ṣe wákàtí 2, òun ò ní gbà. Irú obìnrin bẹ́ẹ̀, ẹ lọ wò dáadáa, tó bá dọjọ́ alẹ́, á ní nǹkan ń pè ní àrùn orókún, torí pé ńgbà mi á fẹ́ dìde, gbogbo àwọn nǹkan tó ti fi egungun yẹn ṣe, egungun ara béèrè tó bá dọjọ́ alẹ́. Nǹkan tó máa ń fà á nìyẹn. Ṣùgbọ́n ọkùnrin nínú náà á wò pé irọ́ obìnrin yìí, wọ́n mo gbọ́ pé báyìí ló ṣe rí, ìmí àlọ́ ló jẹ́ kó mọ̀, ìmí àlọ́ tramadol mẹ́ nítorí kó lọ ẹyọ kan, ó lè lo mẹ́ta papọ̀. Ìmí àlọ́ fẹ́ lọ gbé jápátá lò, ìmí àní ọ̀rọ̀ origin mo fẹ́ lò, ìmí àlọ́ fẹ́ lo four round, ìmí àlọ́ fẹ́ lo oríṣiríṣi ló wà. Ṣùgbọ́n tó bá dọjọ́ iwájú, á padà bèrè lára ọkùnrin yẹn. Bó ṣe rí nìyẹn. Bọ̀ lóòótọ́ òun ni ó wà tọkùnrin mi máa ń lọ sí alóòfẹ́ náà kọ́ obìnrin omi wà tó máa ń lọ sí wákàtí 5.
Lórí obìnrin?
Bẹ́ẹ̀ ni.
Kò níṣẹ́ ni.
Àárín wọn bá yẹn mọ̀ pé nǹkan tó yàn láàyò nìyẹn, ṣùgbọ́n ọjọ́ alẹ́ béèrè fún wọn. Irú àwọn yẹn tó ti máa pé 50 years, 60 years, ẹ lọ wò ó, wọ́n á ti ní nǹkan pè ní àrùn orókún, àrùn ẹ̀yìn kan tó ìgbà míì á ti gbó Ó tó di time tó yẹ kó gbó.
Ó dáa, ṣé kí n wá béèrè báyìí?
Ok.
Bíi wákàtí mélòó gangan ló tọ́ sí ọkùnrin láti ṣe lórí obìnrin? Ṣé wákàtí àbí ìṣẹ́jú mélòó?
Wákàtí gangan ti pọ̀ jù.
Ó yá, ẹ bá mi tún sọ.
Wákàtí kan ti pọ̀ jù. Gbogbo ohun tó dáa ní pé èèyàn máa pé èèyàn fẹ́ enjoy ìgbádùn kéèyàn náà kò obìnrin. Gbogbo tó dáa jù àti tó bá ti ṣe fún wákàtí ní àbí ìṣẹ́jú 10, ìṣẹ́jú 10 yẹn ó ti tó o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé wọ́n máa ń para wọn lápasára ni tó bá ti pọ̀ jù. Tó bá ti ẹ̀ má padà ṣe míì, wá ti ẹ̀kọ́ ṣe wà tó wá fi ìsinmi sí i. Ṣùgbọ́n ẹlòmíì, obìnrin míì ya wèrè tó máa ní rárá o, kò tó òun. Irú wọn báyẹn, ẹ mọ ọgbọ́n tá à ń dá fúnru wọn. Ṣé ilé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tó fi máa ń fi oògùn oorun sí inú nǹkan ìyàwó ẹ̀, torí pé kò ní fẹ́ kó pa láìpẹ́ ọjọ́, torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ọjọ́ alẹ́ ló máa béèrè.
Ó dáa, jẹ́ pé wá béèrè ìbéèrè yìí ni wípé nísìnyí, àwọn obìnrin tá a ní nísìnyí, kékeré ò tó wọn. Nǹkan tó jẹ́ kẹ́lòmíì lọ yàn lè ni wípé á ní ọkọ òun ò ṣe dáadáa.
Rárá.
Kí la fẹ́ ṣe sí yẹn?
Sẹ́yìn kan tó máa ń ṣẹlẹ̀ fọ́pọ̀lọpọ̀ obìnrin ní tó ti fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣe, òun ló máa ń fà á. Kí ṣe gbogbo èèyàn ló like pé kán máa náà kí ẹ o, ṣùgbọ́n ìrìn àjò mi àti obìnrin ti rìn kó tó di pé ó ń lọ ilé ọkọ, òun ló máa ń fa àwọn ìnira yẹn.
Ìgbà tó bá wá délé ọkọ.
Torí gbogbo ọkọ tó ti lò kó tó di pé ó dé ilé ọkọ, àwọn kan tó ti lò sẹ́yìn á padà béèrè nígbà tó bá di pé ó bá di ẹni tó ń fẹ́ ọkọ sílé. Ó lè máa ń ṣẹlẹ̀ lára ọkùnrin náà nígbà tó bá di ẹni tó ń fẹ́ ìyàwó sílé pé, à, mo sì ń ṣe boys, mo sì ń ṣe girls, irọ́ o, mo ń lọ club ni, mo ní kíní kan, àwọn kan tó ti lò ń gbà yẹn. Ìgbà tí ìbá fẹ́ lọ ilé ọkọ, ó máa ń béèrè. Á dẹ̀ tí wọ́n àwọn kan tó yẹ pé Ọlọ́run kò dìdì fún wọn ní ara rẹ̀.
ọ̀rọ̀ Àǹfààní yẹn.
Ó wà, ṣùgbọ́n èèyàn bẹ́ẹ̀, ọkùnrin lè correct ẹ̀ nípa àwọn irú báyẹn sọ̀rọ̀ yìí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ wípé ìbálò knacking yẹn, ó máa ń fa ìṣòro fún ọkùnrin àtobìnrin lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n nípa àgbà táwọn bá ti sún àwọn ẹlẹ́mọ̀tí nípa àwọn kan wà pé wọ́n máa ń counsel ọkùnrin àtobìnrin nípa ìbálòpọ̀ àbí nípa tó yẹ ká ṣe nínú ilé tí ilé òfin ń dàrú. Irú àwọn èèyàn báyẹn náà wà pé wọ́n máa ń fúnyàn lẹ́kọ̀ọ́ ìbálòpọ̀ tí irú rẹ̀ fi ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó.
Ok, ó yá, ẹ bá mi dárúkọ àwọn style tí ẹ mọ̀.
Ẹ bí a ṣe gbọ́, táwọn kan dẹ̀ ṣe mọ̀, táwọn dẹ̀ ṣe mọ̀ pé wọ́n máa ń ṣe.
Ẹni tùrù, ẹni tùrù, ṣé bá ṣe gbọ́ àbí tẹ́tí?
Ilé mi náà báyìí, mo ti lọ́kọ, mo ti bímọ. Ó dẹ̀ máa ń pèèyàn kí fokó lábẹ́rù barúgbó.
Ẹ irú, ó yá, ẹ bá mi dárúkọ àwọn style.
Tí mo mọ̀ pé ó wà ní, a ní touch your toe.
Ẹ máa tún sọ.
A ní touch your toe, a ní doggy, 264 wà, 364 wà, ó pọ̀ oríṣiríṣi ọ̀nà. A dẹ̀ tún ní daddy and mummy. Daddy and mummy wà fáwọn àgbàlagbà. Ṣe understand báyẹn? Oríṣiríṣi onírúurú ọ̀nà nìbàlẹ̀. A dẹ̀ tún ní ìjọba pè ní hang up náà wà.
Hang up.
Ẹ̀hẹ́, wà. Oríṣiríṣi ọ̀nà ló wà nípa ìbálòpọ̀ bí àti èlé sọ́tọ̀.
Ó dáa, ó yá, ẹ báwo ni hang yẹn, torí mo ṣe ń gbọ́ ni hang up àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, bíi tẹ́lẹ̀ bá mi dẹmọdé.
No, irú sí báyìí mi máa ń poríṣiríṣi pé wọ́n ti máa ń sọ pé wọ́n ní doggy, doggy kan póríṣiríṣi.
Doggy tó póríṣiríṣi.
Ìmí báyìí wọ́n fọwọ́ mú ẹsẹ̀ báyìí. Ṣé wọ́n láwọn fẹ́ ṣe?
Báyìí.
Ìmí orúnkún wa wà nílẹ̀. Ṣé understand báyẹn sìn? Ó póríṣiríṣi ọ̀nà.
Èèyàn lè ṣe báyìí kó máa ṣe doggy náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Inú àtẹ́gbẹ́ inú mọ́tò gan lẹ́lòmíì ti ń ṣe é.
Doggy náà dẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó póríṣiríṣi ọ̀nà tá a fi ń ṣe nípa ìbálòpọ̀.
Ẹ ó ní hang up yẹn, torí mo ṣe ń gbọ́ ni hang up, báwo ni?
Hang up yẹn, ẹsẹ̀ kan máa wà lókè ni. Ṣé ọ̀nà ẹsẹ̀ bá ti wà lókè ni, bó ṣe máa sọ ọkùnrin á lè tẹ̀sẹ̀ bọ́ lábẹ́.
A ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni. Tó bá bá ẹsẹ̀ ẹ̀ wọ́n tó ṣe lọ nìyẹn.
Ẹ tó dẹ̀ máa dúró fún mi máa.
Oríṣiríṣi ló wà.
Ẹ o ní 364 àti 360.
Ó pọ̀ oríṣiríṣi kí wọ́n tó bá ti sọ bá ní sùn gbalaja.
Ó yá.
Wọ́n sùn bí wọ́n pé bá ti sùn gbalaja, ẹsẹ̀ kan máa wà lókè. Ọkùnrin á wà lábẹ́. Ṣé understand báyẹn? Oríṣiríṣi ni.
Ẹsẹ̀ kan máa wà lókè.
Ìmí lè wà pé Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ báyìí.
Ṣé understand? Ìmí lè wà pé ìmí lè tún wà pé tó bá ti sùn. Ṣé understand báyẹn sìn? Ẹ̀gbẹ́ náà máa bá wọlé.
Ẹlẹ́gbẹ̀ẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwa gba gbẹ̀yìn.
Á sùn ẹ̀gbẹ́ ni.
Ṣé ẹ wájú àbẹ́yìn?
Ìmí lè tún wà pé ẹ̀yìn gan-an máa gbà wọlé tí wọ́n máa bend lẹ́lẹ́gbẹ̀ẹ́. Oríṣiríṣi ló wà.
Ẹ kí ni style yẹn? Mo fẹ́ ẹ describe 364 yẹn, mi ò gbọ́ rí.
364 yẹn, tí báyìí pé bóyá èèyàn bá wà ń bí báyìí, bàbá pé kí ni ẹ máa mọ̀ pé oríṣiríṣi ló wà. Ìgbà tó bá di pé táìmù ìgbà tó bá ti pé ó ti wà lára ọkùnrin àtobìnrin, kò sí style tí wọ́n lè ṣe. Tí wọ́n lè ṣe.
Torí mo fẹ́ lọ practice ẹ̀, ṣé 364 Wọ́n máa ká
Lẹ́yìn náà bá délé. Ṣe rí irú ọ̀tọ̀ ní kẹ́kẹ́ mọ́ra wọn ní ọ̀tọ̀ ní wọ́n yàtọ̀ síra wọn o. Ẹ má mú papọ̀ o.
Torí nínú gbogbo style tẹ́ ẹ̀ sọ báyìí, doggy nìkan ni mo
Doggy lè doggy lè bẹ́ẹ̀ sọ ipò oríṣiríṣi.
Ẹ bẹ̀rẹ̀ àwọn 364, 69 o.
Ẹ kí nǹkan wà tẹ́ tọkùnrin máa sùn, obìnrin á jókòó lé lórí yẹn ló pè ní jókòó léṣù.
Jókòó léṣù.
Bẹ́ẹ̀ ni.
Ah, ìyẹn Ìyẹn pọ̀ díẹ̀.
Ṣé understand báyìí sí? Lọ́nà tó ń pè ní twerk, ìyẹn báyìí sí, ẹ̀yìn ló máa kọ sí ọkùnrin, orí ẹ̀ ló máa wà, wájú ẹ̀ wà níbi ẹsẹ̀.
Ẹ̀wọ̀n Ok, ọkùnrin yẹn Ọkùnrin yẹn máa sùn.
Àwọn máa kọrin fún un. Bẹ́ẹ̀ni.
Akọ̀rí sókè, obìnrin yẹn á wá jókòó lé àwọn ẹ̀yìn sí, á wá máa kọrin fún.
Bẹ́ẹ̀ni, oríṣiríṣi ló wà.
Bí ìpàṣọ.
Oríṣiríṣi orí lè kọ́. Oríṣiríṣi Ó ti lè kọ́ twerk, ó lè kọ́ twerk, ó máa rí lọ́kùnrin ẹ̀ ni.
Elédùmarè. Ayé mi o.
You understand? Ìmí ò sọ́dọ̀ pé kí ni oríṣiríṣi ló máa yẹ kó bí wọ́n lè bend, tọkùnrin á tún wà lórí ẹ̀.
Ọ̀dà bí irú age mi báyìí, irú style wo ló dáa fẹ́ mi?
Ṣé irú style tó dáa fún mi bẹ́ẹ̀, torí kò ní dáa pé kí 365 yẹn ti pọ̀jù fún yín o.
Ah,
Ṣùgbọ́n irú dẹ́bí àmọ́ mi yẹn, a máa ṣe bẹ́ẹ̀ kẹ́mi yín lè gùn. Torí tí a bá ní kẹfẹ́ máa ṣe bẹ́ẹ̀ bí dẹ́bí àmọ́ ẹ máa ṣe 365 ẹ̀rọ ètò dájú ní kíní kan méje ń tàn yín o. Ẹ ti wà lẹ́jọ́ tẹ́ kẹ́ra máa gbádùn ayé yín o. Onídàkẹ́ fi nǹkan tí ò dá parí o. Torí pé ìgbà tó bá yá, ẹni ní bàbá ẹ̀, ẹ̀yin bàbá ti ré o. Lẹ́yìn bá dẹ̀ ti ré o, ti tán lọ, stroke bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀tá ń pè bẹ́ẹ̀ nìyẹn.
Gbogbo ẹ̀yin tá à ń wò wá, mo mọ̀ pé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan àbí kejì, ẹ dẹ̀ ti mọ àwọn style in case ṣé tí ọba ní tabalẹ́ni tó fẹ́ kí kẹgbà oníyànjú lórí ọ̀rọ̀ Nakademus.
Bẹ́ẹ̀ ni, tó bá pẹ́ abára tó ẹgbẹ́ gbà wọ́n, a máa gbà wọ́n níyànjú, torí pé kíní yìí tá à ń ṣe yìí, ẹ má jẹ́ ntàn yín, wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì ní tó lè affect yẹn lọ́jọ́ alẹ́ ni. Ṣùgbọ́n ẹlòmíì ò kí ń mọ oríṣiríṣi ọ̀nà ní stroke máa ń gbà wáyé. Ẹlòmíì lè yọ̀ ṣubú lásán, yọ̀ ṣubú yẹn, àwọn nǹkan fẹ́ pé gbogbo ẹ ti weak tí ò mọ̀ nígbà tó ti ṣe kíni, tó ti knack knack knack, tó ti fẹ́ knack para ẹ̀.
Ok, ó yá, ẹ jẹ́ kí n wá béèrè question yìí, bí how many rounds lèèyàn lè ṣe léde, bóyá ṣé ó possible?
Ṣé ẹ rí i?
Ó yá.
Lórí ọ̀rọ̀ rounds yẹn, ká ní irú yín báyìí, ká ní kó wọ́n wá máa pé kẹ́ máa ṣe four round, five round, ṣàfẹ́ pa yín ni. Lọ sọ pé báyìí ṣe ó máa ní age tí àwọn rounds yẹn gan máa ń da.
Ó yá, bí irú age mi báyìí.
Irú àwọn age yìí báyìí gbọ́dọ̀ ó ṣe wàá pọ̀ jù, bá ti ṣe méjì, ó ti tó, kẹ́ má bàa para yín. Ẹ̀ẹ̀mejì yìí gan, bóyá alákọ̀ọ́kọ́ ẹ ṣe bí ìṣẹ́jú 5, ẹlẹ́ẹ̀kejì ẹ lè ṣe ìṣẹ́jú 10, ó ti tó, torí òní kọ́, torí ọ̀la.
Orí ọ̀la ni.
Bọ̀ ní ìtúrọ̀ àwọn bọ̀lú àwọn ọmọkùnrin wa tó jẹ́ àwọn bọ̀yì iná ló fẹ́ lọ 10 round, wọ́n fẹ́ lọ kiri ọlọ́bìnrin rẹ̀ tó máa ní pé ọkùnrin kan ò tó òun tẹ́pọ́ lè ṣe foursome yẹn náà pè lọ́kùnrin mẹ́rin. Irú obìnrin bẹ́ẹ̀, tí yóò bá padà lọ lé ọkọ, kí lẹ rò bó máa ṣẹlẹ̀?
Kò ní lè dúró torí kò mọ́ lára.
Ẹ kò ní ká. Nǹkan tó máa ń fa àwọn àléébù yẹn nìyẹn.
Tó jẹ́ pé obìnrin míì tó bá má rí láàrin bí ọdún bíi 3, á sá padà.
Then atúmọ̀dé àwọn ọkọ tó yẹ pé wọ́n tẹ̀ ń ṣèrànràn rárá kan tó wọlé ọkọ. Bó tó bá ti wọlé ọkọ tán, ẹlòmíì lè lọ fọ́lọ́ gbà ọkọ mi, ẹlòmíì lè máa sọ̀rọ̀ lójú ẹ̀ pé ọkọ mi o, ó lè knack mi lẹ́ẹ̀márùn kílẹ̀ tó mọ́. Ó rọ̀ pé ìmọ̀ àtọkọ mi ẹ̀kan la máa ń knack ara wọn. Láti ibẹ̀ la máa gba àwọn ìmọ̀ràn tí ò yẹ kó máa gbà. Ṣe pé yẹn kí bí ó ṣe ṣìnà tẹ́tẹ́lẹ̀ o, á máa gba àwọn ìmọ̀ràn tí ò yẹ kó gba, ẹni tó pé ilé ọkọ rẹ̀ gan ò dá, á fẹ́ dálé ọkọ ẹni tó ń dòrú. Kó tó máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣe lákòótọ́, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan.
Orúkọ ti tèmi ni Olúwafẹ́yìkúnmi Ọmọgbẹ̀yìn Wàbẹ̀rẹ̀, tágbó ayé mọ̀ sí T Black.
Ọmọgbẹ̀yìn wá.
Ọmọgbẹ̀yìn wá.
Ọmọ gbà ẹ́.
Ọmọgbẹ̀yìn wá.
Ìgbẹ̀yìn wá, ọmọgbẹ̀yìn wọ́n ṣe.
Orúkọ tó bá ti pè é.
Ó dé ìgbẹ̀yìn wá.
Bẹ́ẹ̀ ni.
Alright.
Torí pé.